Ní o bí wọ́n flag wa ni o, ẹ̀ ní bínú ni, ẹ̀ ní bínú ni.
Ikú bàbá yèyé aláṣẹ.
Ẹ máa ṣe, ẹ máa ṣe, ká bẹ̀rẹ̀ padà.
Ọmọ ìjọba kú, ọmọ àrùn, ọmọ òkú, ọmọ àdánù. Ikú ní kọmọ tí bàbá dúpẹ́. Àrùn tí sọmọ tí a ò gbọdọ̀ fi ní. Ọmọ tí kò gbọdọ̀ pa, àdánù gbọdọ̀ ṣe, òkú tó kò gbọdọ̀ ṣe bàbá yìí. Ọmọ àkóbá dé, ọmọ àdápá òde. Àdápá dé, ọmọ àkóbá òde. Àgbàdá ojú má kókó má pọ̀, kò rẹ́ni báyà owó òkiri kọ̀rọ̀kọ̀rọ̀. Àgbàrá òjò tí bàdìjà tí kò ní bá bẹ̀rẹ̀ ọgbẹ́ni. Àgbàdá Aláàfin Ọ̀yọ́, ọmọ ọba Abíọ́dún, gómìnà mẹ́ta mẹ́ta ọ̀hún ti ìjọba. Àtúntò ọba ládìgbò ọba. Adéyẹmí ọmọ Àtàndá ló fi kẹta bàbá tó bí láìwọlá Àtàndá tó jọba ní gbogbo Ọ̀yọ́ ń gbogbo ìgbà. Àbàrà rí wípé Aláàfin òní sí wọn kẹ́ máa wá ọgbà ọgbọ́n lákiri ọgbà Ọ̀yọ́ òfin ìyàn kẹ́lọ́rẹ́ láti gbà. Àfikà ló mọ̀ òye Ọ̀yọ́ jẹ́ ajíṣe bí Ọ̀yọ́ làárí ìran bàbá yìí kéde bí bàbá ẹnì kọ̀ọ̀kan Àtàndá Aláàfin Ọ̀yọ́ jẹ́ o.
Ọyá, ẹ jẹ́ ká kí wọn lálẹ́ Ọ̀yọ́. A kì í rọ́bà fí lálẹ́ Ọ̀yọ́. Ọyá, ẹ̀ka lọ rè kálàfin ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ́tọ́ lẹ́yìn. Pálukú fi tó lù. Ibi tó ti ní kọ́lọ́wọ́ owó tí wọ́n kọ́ dákọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà? Kó lè bá a dá kan ní? Kọ́ba aládé lè rí mi jẹ ní. Ọ̀yọ́ máa láàfin òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má jọ ọmọ Àtìbà.
Ẹ rí, Ọlọ́run ṣàánú wa ní bí ẹ ń flag wa ní o, bójú òpó ẹ̀rọ tá à ń lò ní ọkàn paná lójijì ni. Tí ẹ sọ pé bóyá ojú òpó ṣe, bóyá app tá à ń lò ní ó ṣe bẹ́ẹ̀. Nígbà Adéyẹmí tó ń dù ú lẹ́yìn ìgbà tí Adélù, Aláàfin Adélù tó ń ti àrẹ̀mọ bọ́ọ̀bẹ̀ tó jẹ́ ní ọdún 1860 tó sì wàjà ní ọdún 1875, Aláàfin Adéyẹmí wá jẹ́. Wọn ò jẹ́ kí Láwàní Amúbíẹ̀yá agogo ìjà ó jẹ́. Wọn àwọn Ọ̀yọ́mèsì wọ́n dèrò wọn pa fúnra wọn. Wọn ò tẹ̀lé ìlànà baba ńlá gbogbo wọn Àtìbà. Wọn ò tó tẹ̀lé ìlànà Aláàfin Adélù tó gbéṣẹ̀, wọn ò tẹ̀lé. Wọ́n wá pa ọmọ rẹ̀ tì. Wọ́n ti ẹ̀ kọ́kọ́ ní kí ọmọ rẹ̀ ó kú, kó kú kó bá bàbá rẹ̀ lọ́run. Lọ́ba ní yìí sí bàbá mi lọ́run bí igbó, bàbá tèmi ò sí bàbá tiẹ̀ lọ́run. Bàbá wa àgbà ti pàṣà burúkú yìí rẹ́ pé kò bá nǹkan mu, àṣà tí ń dojú ti ní ni. Òun sì rí mú lára ẹ̀sìn Islam. Islam yé Àtìbà, iye tí Islam yé kò fi kọjú ẹ̀sìn àṣà Yorùbá. Ó wá wò pé tó bá ṣe pé Islam ní pé ká má pààyàn, ká má fèèyàn rúbọ, ẹ tọ́jọ́ kú rè tí ìpè wọlé kéèyàn ó kú kéèyàn ó sin èèyàn pẹ̀lú rẹ̀. Àmọ́ jọ́tọ̀ ní àpapọ̀ Àtìbà, àwọn òkú tó bá rọ̀rùn pọ̀ lẹ́yìn àrẹ̀mọ rẹ̀.
Lọ́wọ́ á rí i pé kò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá wa yìí tí Islam gbé wá ti ń jọ wá lójú, àwọn bàbá wa náà kò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ ohun òjijì ló wọlé. Lọ́ fi wá ní pé ọ̀dà mọ́kù àmọ́ fìlú lẹ̀ lòun fi wá ní Láwàní Amúbíẹ̀yà gbogbo ọjà ló fi wá wá sí Ìbàdàn níbi tá à ń pè ní Òkè Àrẹ̀mọ. Ilé náà bẹ́ńbẹ́, ààfin rẹ̀ bẹ́ńbẹ́, ilé Àrẹ̀mọ Láwàní Amúbíẹ̀yà bẹ́ńbẹ́ dùn ní Àrẹ̀mọ Adélù òun wá. Ìní Adéyẹmí àkọ́kọ́ ló fi wá jẹ Aláàfin pẹ̀lú àtìlẹyìn àwọn Ọ̀yọ́mèsì wọn mú.
Ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé ọmọ akópa jókòó ẹ̀yin ọmọ akópa járo oríkọ̀ọ́jì pàtó ikùn yọ bí arúgbó abúlé pupa fàlejò pupa.
Àwọn Ọ̀yọ́mèsì wọn mú Ifá kọ́. Wọ́n jókòó, wọ́n pera wọn jọ ni, ó sì dùn ní iná fi wá fi jẹ àwọn ní afọbajẹ ìjòyè, àwọn afọbajẹ iná fi wá fi jẹ ní ọdún 1875. Ojú wa sì rí nǹkan. Ayé rẹ̀ la ja ogun Kírìjì, ayé rẹ̀ làwọn òyìnbó gba sáà lọ́wọ́ wa. Ó wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí títí látọdún 1875 títí di ọdún 1905. Ó lọ 30 ọdún lórí rẹ̀. Mo ti sọ yún nínú gbogbo ìtàn ìlànà jíjẹ Aláàfin, mo ti sọ yún tẹ́lẹ̀ tí èsì pé àtẹ̀sẹ̀ máa tó ń sọ mo tí mo ti sọ tẹ́lẹ̀ ni. Nígbà wá gbéṣẹ̀ tán, wọn ò tún dáfá lọ́yọ̀ọ́. Wọn á pera wọn ẹwà ẹwà. Púpọ̀ náà àwọn Ọ̀yọ́mèsì tẹ́ ṣe gírímọ́kàì wọ́n ti kú. Àwọn Ọ̀yọ́mèsì míì ti jẹ. Ẹwà ṣẹ́ ẹ̀ gbàgbé ní tó kó gbogbo ilé ìbá wa ńlẹ̀ Yorùbá, àìtẹ́lọ́rọ̀ bàbá àgbà Àtìbà Adéwìnbí Abíọ́dún tó ní pé táwọn bá ti gbéṣẹ̀, Adélù ní kó jọba. Ẹ àtẹ̀lé Adélù jọba ní tó fi ilẹ̀ kọ́ pé àrẹ̀mọ àrẹ̀mọ ní kó máa jẹ́ àrẹ̀mọ rẹ̀ tá a fi jọba, tá a fi Fadéyẹmí jọba, ẹni tó lẹ́nu àgbárùn ní tó kó bá wa táwọn òyìnbó ti gba sáà lọ́wọ́ wa. Eléyìí ṣẹlẹ̀ ní ọdún 1905. Èké wá ní ṣíṣe àrẹ̀mọ jọ sí kéèkú àwọn àmàbí tó wà níbo ló wà. Àrẹ̀mọ Láwàní Amúbíẹ̀yá gbogbo ìjà ó ń bẹ, ó wà ń bàdàn, kódà ó ti kọ́ níbi ààfin gan, ó sì ń bẹ, ó ń bẹ. Ẹ lọ pè wá o, kọ́ wá gòróyè bàbá rẹ̀. Iná fi wá lọ mú Láwàní Agogo ọjà Amúbíẹ̀yá wá kọ́ wá jẹ Aláàfin. Òun wá jẹ́ ní ọdún 1905, kóun náà tó wá wájà kó tó kú. Tábàlẹ̀ ọba wájà ẹ̀, Yorùbá ẹ̀ sọ pé ọba kú, wọ́n mọ̀ lọ́ba wájà ẹni kó tó wá gbéṣẹ̀ ní ọdún 1911, ọlọ́dún 6 lórí rẹ̀. Ẹ̀mọ̀ gbogbo tó yẹ kó lò ní Adéyẹmí ti lò. Nígbà wá gbéṣẹ̀, ọ̀rọ̀ wá pé méjì. Ẹ jẹ́ á máa wá tẹ̀lé ìlànà lọ tá a bá tó fẹ́ wàhálà. Ṣé Láwàní bímọ? Ta ni àrẹ̀mọ rẹ̀? Ta làkọ́bí rẹ̀? Ibi tí ọ̀rọ̀ Búbákàrè ti wọlé nu. Láwàní náà mùsùlùmí ni ó, tó náà ń kírun, ó sì ń pa ẹ̀sìn ìbílẹ̀ pọ̀. Ṣùgbọ́n ìjẹ́ ọba, ìjẹ́ Yorùbá, ìjẹ́ àṣà ìbílẹ̀ ó bo ìjẹ́ mùsùlùmí wọn. Àrẹ̀mọ tí Láwàní Amúbíẹ̀yá ìwà ni Ládìgbòlù Abubakar. Wọ́n tó wá lò bí ẹ ṣe lò fún Àtìbà sí bàbá wa àgbà àkọ́kọ́ Adélù ló wá jẹ́ pé lọ́dún 1911, ó sì jẹ́ di oṣù kejìlá December 1944, nígbà tá à ń jagun àgbáyé lọ́wọ́. Ogun àgbáyé bàbá tèmi lọ, torí pé Adéyẹmí àkọ́kọ́ ó fẹ́ ìyàwó nílé tiwa ní Mọ́tàlá lókè Adúlágbólé Alákàrà. Ó fẹ́ ìyàwó nílé tiwa. Ìyàwó tó wá fẹ́ ní Adéyẹmí Tó fi agbára àti ọlá tó fi gbà lọ́wọ́ Láwàní Amúbíẹ̀yá. Ọmọ tó ń wá bí àwòrán rẹ̀ lẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi o. Ìwà ni Adéníran Adéyẹmí. Nígbà tí kinní wá gbéṣẹ̀, Búbákìrì Ládìgbòlú Amúbíẹ̀yá tó gbéṣẹ̀ ní December 1945, torí pé wá ń jẹ́ December, wọ́n èé fi ọdún lẹ̀, ló fi wá jẹ́ pé January ńlọ́jẹ. January ọjẹ́ ní a ti mọ̀ pé ńlọ́jẹ, ṣùgbọ́n wọn ò wá jẹ́ kí ọmọ Ládìgbòlú Búbákìrì ó jẹ. Ọmọ Adéyẹmí tí ń ṣe Aláàfin kẹta ní Ọ̀yọ́ tòní ìnáwó wá pè kókó wá goróyè. Ìwà ni bàbá wa tẹ̀ ń wò, Adéníran Adéyẹmí. Ìwà ńbẹ̀ńbẹ̀ lòun bá lọ Mẹ́kà. Aláàfin kankan lọ Mẹ́kà rí, kò sí Aláàfin Ọ̀yọ́ kankan tó lọ Mẹ́kà rí. Lòun bá lọ Mẹ́kà. A sì ń bẹ lábẹ́ ìjọba Gẹ̀ẹ́sì. Ìwà lábẹ́ ìjọba Gẹ̀ẹ́sì, àwọn Awólọ́wọ̀ ti ń lágbára, ọ̀rọ̀ òṣèlú ti ń wọ̀. Àwọn Awólọ́wọ̀ ti ń lágbára, wọ́n ti ń yan nǹkan, wọ́n ti ń pín nǹkan fáwọn ọmọ. Ìmúrapá fẹ́ gba òmìnira ti bẹ̀rẹ̀. Nígbà tó ń lọ Mẹ́kà tó ń dé, ó wá di wípé ń wa àlìkínbà, ó sì ń dé mọ̀káwíà. Kíní fìlà kan báyìí tó máa ń dàbí pé tó bá hun yóò wá dàbí roboto báyìí. Ó yẹ ọ̀rà pé mo ní àwòrán ibi tí ọba Adéyẹmí ti dé mọ̀káwíà kan. Ó nu fìlà nu mọ̀káwíà nu èlé. Àwọn mùsùlùmí, àwọn alálàájì, àwọn àáfàá, àwọn ìmáàmù lèmọ́mù ìnímọ̀ọ́dé láwọn ìmáàmù ní máa dé ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá téèdé lọrin, téèdé kò, wọ́n bá tẹ́wọ́ gbàgbà, wọ́n gbọ́ pé Aláàfin àkọ́kọ́ tí ó kọ́kọ́ lọ Mẹ́kà. Lọ́ba di pé ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́ o, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà òde Mẹ̀dínà, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́. Ó wá di pé wákà tí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá ń dá. Ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́ o, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà òde Mẹ̀dínà, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́. Èmi gbọ́ wákà wọn lẹ́nu bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory Babalágége. Àwọn tó sì jẹ́ èmi sì mọ àwọn àgbàlagbà ilé wa tí wọ́n sọ ìtàn fún mi. Adéníran Adéyẹmí ń jọ tí ó jẹ ọba, àwọn bàbá èmi bá wọn àgbà tó ṣe pé gbà wọn kúrò láyé, wọn wọ 100 ọdún, tí wọ́n sọ pé àwọn dáná lọ nílé tiwa, torí pé ilé tiwa ilé àfa tààràtàrà ní ilé tiwa ní Mọ́tàlá, ilé àfa tààràtàrà ní ilé wa, àmú nǹkan kan míì mọ́ ilé àfa. Àwọn bàbá wa wọ́n sì ṣe àfa, wọ́n sì kọ́ mọ́, wọ́n sì ṣe àgbẹ̀, iṣẹ́ méjì péré yẹn sí ilé wa nu, kéwú àti iṣẹ́ àgbẹ̀. Nígbà àwédé wọ́n mú mọ́. Ìtọ́jú ìtọ́pọ̀lọpọ̀ sì fà báwọn apá kan àwọn bàbá wa ṣe gbà, apá kan láwọn ọ̀gbà pé kílẹ̀ lọ sí ilé ìwé ọ̀hún, kílẹ̀ lọ sí ilé ìwé ọ̀hún jáde. Lára àwọn ìpìlẹ̀ tó gbà làwọn bàbá tiwa, bàbá tó bí bàbá tiwa, wọ́n jáwọn bàbá tiwa lọ léèwé. Ẹni bàbá wa fi láǹfààní, bàbá tèmi lọ sí ogun Hitler, ogun àgbáyé lẹ́ẹ̀kejì. Ní wàá rí wípé Adéyẹmí ó gbé ìsìláàmù, gbogbo àwọn Aláàfin títí ń jẹ àwọn ò gbé ìsìláàmù rù. Adéníran Adéyẹmí kejì òun gbé ìsìláàmù rù. Ló bá di ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà ó dé Mẹ̀dínà, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́. Torí wípé gbogbo wọn ń kírun ni. Ó wá di wípé ó wá ń ṣe ìsìláàmù tààràtààrà, tẹ̀sùbá ọ̀wọ́n lọ́wọ́ ẹ̀ ń gbà kan, ó sì kéwú.
Ó kéwú torí pé ìyá rẹ̀ àáfàá ni ìyá rẹ̀, ọmọ kéwú, torí ilé tiwa wọ́n ti bí ìyá rẹ̀. Iná ẹ̀ ní wípé tí ó bá sọ̀rọ̀, ó ríran rọ́rọ̀, ọ̀rọ̀ ó sì yé ọ, ọ̀rọ̀ ó yé ọ. Aláàfin tá ń wò yìí, ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ̀, ẹ̀jẹ̀ ìran tèmi, ìdajì ẹ̀jẹ̀ bàbá rẹ̀, ìdajì ẹ̀jẹ̀ ìran mi wọ́n fi bí. Lọ́wọ́ di pé gbogbo àwọn mùsùlùmí wọ́n yàn ní bàbá àṣàlẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wàhálà wá dé lọ́yọ̀ọ́. Nígbà wàhálà wá dé lọ́yọ̀ọ́, Bọ̀dé Thomas ó ti wà nínú ìjọba, ọmọ Ọ̀yọ́ ni. Ìní wàhálà wá dé, wọ́n wá ka òfin náà fún Aláàfin tọ́pọ̀. Mọ́dé mọ̀káwé, àmọ́ èyí tó dé sórí kìí ṣe nǹkan àṣà tiwa, mọ́dé fìlà tiwa, ọba ní ọ́, kí àṣà ọmọ bá a parẹ́, iná ẹ̀ lọ sí fi ọ́ jọba. Àfi ọ́ jọba nítorí àṣà àwọn Lárúbáwá. Ọ̀jọba lórí ìmọ̀le, ọ̀jọba lórí Kírísítẹ́nì, ọ̀jọba lórí àṣà wa ni. Ọ̀rọ̀ ẹ bá ń lọ láàrin wọn àti Bọ̀dé Thomas, wọ́n wá dé pàdé. Bọ̀dé Thomas ní Kírísítẹ́nì ni. Wọ́n dé pàdé lódi wípé Aláàfin dé, Bọ̀dé Thomas ò dìde fún Aláàfin lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ tó pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ pilẹ̀ lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ torí pépà gbé. Àwọn tá a bá sì ń fẹ́ ọ́díò, bàbá wa Sheikh Adam ṣe wá sílé lórí léyìí tó ti lé ní tí ó ti tó 40 ọdún sẹ́yìn. Títàn tí ó sì rújú ni àwọn àgbààgbà tó ń sojú wọn ń bẹ láyé, láwọn àgbààgbà tó ń sojú wọn tó ń bẹ láyé, látàwọn tí wọ́n gbọ́ ìtàn àtàwọn tá a tọpinpin lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa tá a sì tọpinpin ìtàn. Wọ́n wá ka òfin náà fún tọ́pọ̀, kódà àwọn fẹ́ẹ̀ lé ọmọdé mọ́sálásí mọ́, kọ́ má lọ yídì mọ́. Aláàfin bá lóun ọgbà ìní ọ̀rọ̀ à ń gbómọ́ra ẹni, à ń pariwo mọ́ra, ọba bẹ̀rẹ̀. Bọ̀dé Thomas kú. Àwọn èèyàn ní pé tálàáfin sọ ní pé ẹ̀ sẹ́mi ni sẹ́mi ló ń gbó mọ́ mọ́ gbó lọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, àlọ́ ni. Ọ̀nà méjì ìlànà èèyàn gbé sí. Àwọn tí ó bíjọba wọ́n gbé sórí pé ikọ́ ọ̀ǹda Bọ̀dé Thomas láàmú, ikọ́ tó ń wú làwọn èèyàn fi wá ń bú i pé ó gbókú ni, ó ní kọ́ asthma. Àwọn olùtọpinpin tọrọ sojú wọn, wọ́n ní wọ́n lé mọ́gùn lẹ̀ sára obìnrin fún Bọ̀dé Thomas ni. Ṣùgbọ́n pé Aláàfin wa ní náà gbó lọ lọ́wọ́ gbó lọ lọ́lọ́ kú, irọ́ lè yùn, àlọ́ lè yùn, àlọ́ lè yùn. Wọ́n lé mọ́gùn fóbìnrin fún ilé tó fẹsẹ̀ rinlẹ̀, ilé tó fẹsẹ̀ rinlẹ̀. Bọ̀dé Thomas láwọn ọmọ, ó sì láwọn ọmọ ọmọ, ojúlówó àwọn ọmọ rẹ̀ ń bẹ tẹ́ bá mọ̀. Wàhálà wá dé, ẹ̀ǹkwárì wá dìde, ìní wọ́n fi wá rọ Aláàfin Adéníran Adéyẹmí lóyè. Wọ́n rọ̀ lóyè ní ọdún 1955. A sì ń bẹ lábẹ́ ìjọba Gẹ̀ẹ́sì, àmọ́ àwọn Awólọ́wọ̀ tí ń ṣèjọba bọ̀. Awólọ́wọ̀ ló wá lágbára ní gbogbo ilẹ̀ Yorùbá lẹ́yìn fẹ́dírà, ibi tá a yọ́lẹ̀ tá a ń pè lẹ́kọ̀ọ́ fẹ́dírà tá a yọ́lẹ̀ ń bẹ̀. Wọ́n wá yọ Aláàfin pé àwọn fẹ́ẹ́ ṣèwádìí, tó bá sì ń bẹ lórí àpèrè kíní òní. Wọ́n rọ̀ lóyè, wọ́n gbé sọ́wọ́, wọ́n ní kó máa lọ sí Iléṣà. Ṣé wá àwọn ẹ̀sìn gbàgbé àwọn bàbá oníwákà, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà ó dé Mẹ̀dínà, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́. Àwọn àgbààgbà fáwọn ń bẹ nílẹ̀ Yorùbá gbà náà lọ́hùn.
Láwọn tó ṣe wípé wọ́n lè ṣílẹ̀kùn láì mú kọ́kọ́rọ́ lọ́wọ́, tọ́lọ́run ó sì sí tẹ́ ń rínú tẹ́ ń róde. Láwọn àáfàá tí ń ríta, láwọn àáfàá tó ti jú Ọlọ́run débi pé wọn ò lè wojú ọkùnrin, débi pé wọ́n wojú obìnrin. Gbogbo àwọn àáfàá ìwà sara wọn jọ, wọn lọ bá Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ibi tí wàhálà ti dénú o. Ẹ wo fìlà táwólọ́wọ̀ dé yìí o, ẹ bá ń béèrè sọ́jọ́ tí Yorùbá náà o. Sẹ́rù fìlà tí mo dé náà láwólọ́wọ̀ dé, fìlà Yorùbá lélẹ́yìí. Sẹ́mi pé rẹ̀ náà ni Ọ̀ṣínbàjò ń dé sílẹ̀? Kí ni fìlà lè fi papọ̀ bá sa èyí tá à ń bẹ́ nìkan wípé màkàwé lòún dé, èyí tí wọ́n ń dé náà ń kọ́. Tó bá yẹ ká ṣe sùúrù, àwọn àáfàá yìí wá lọ bá wọn, sara wọn jọ káàkiri ilẹ̀ Yorùbá láwọn àáfàá tó lẹ́nu. Awólọ́wọ̀, lórí ọmọ ìyá wa Aláàfin Adéníran Adéyẹmí la ṣe wá, a sì mọ̀ pé wọ́n ló lè ṣe. Èsì táwólọ́wọ̀ fọ̀ ǹjọ́ náà ni Awólọ́wọ̀ ní, èmi tẹ̀ ń wò yìí, èmi ni àfọbàjẹ́. Ṣẹ́gbọ́n o, èmi mo lè fọbàjẹ́, èmi náà mo lè yọ ọba. Ẹni ń gbọ́ ọ̀rọ̀ bàbá wo Olúbàdàn àná, Ajé Ògúngún ní sọ ọmọ alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́lù tìṣẹ́ à bàbá mi Ìgbẹ́tì ọlọ́yẹ̀ ọ̀run re, àti gómìnà Ìsíákà Abíọ́lá Ajímọ̀bí, ó perú èdè, ó ní mo lágbára àti yọ Olúbàdàn, àmọ́ ìní yọ yín bàbá. Ó lágbára ẹ̀ lọ́sọ̀rọ̀ àfàpájánu náà ni gómìnà ń sọ̀rọ̀, ọba ń sọ̀rọ̀ láyé ìjọ́nu. Tí ọba sí tọba, níṣe ni ìbá fàlù rẹ̀ ya. Tí ò bá sí ti gómìnà, níṣe ni ìbá fàlù rẹ̀ ya. Gómìnà lágbára ń bẹ lọ́wọ́ rẹ̀ lónìí. Ìlànà ìjọba tá ń lò kò fún ọba lágbára. Àwọn ọba wa ti lo àná rí ni, àwọn gómìnà ní ń lo òní. Ní ìwà lè sọ lọ́la o, tẹ́ ẹ bá tó ṣe àní ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá táwa ń lò bá a ṣe ń lò lọ́wọ́ nù. Gbogbo ayé, ọjọ́ sì ti pẹ́ tí gbogbo ayé láwọn ọ̀fẹ́ tí jẹ́ àwọn ọba níbi ọ̀rọ̀ ìlú mọ́, ìyí tí ń dálẹ̀ lọ́pọ̀ jù. Tó ti ń bá sì fẹ́ tẹnubọ ìwà àwọn ọba láyé àti nílẹ̀ Yorùbá pẹ̀lú agbára ẹ̀rì, mo ti sọ̀rọ̀ nínú agbára kó tó di pa lọ ká tó bẹ̀rẹ̀ apá kejì, part two. Ìwà l'Awólọ́wọ̀ fi fèsì pé èmi ni mo lè fọba jẹ, èmi mo lè yọ ọba. Àwọn àáfàá wa ní Awólọ́wọ̀, ó dá ṣàánú wa, dákun, ìkan tá a rí pé ara wa ní tó ṣe dáadáa. Pé Awólọ́wọ̀ á fún ẹ lésì pé ẹ jẹ́ wọ́n parí ẹ̀ǹkwárì tí wọ́n ń ṣe. Tẹ́ bá wá parí ẹ̀ǹkwárì ńkọ́, sẹ́ẹ̀sì mọ̀ wípé lórí ọ̀rọ̀ pé Bọ̀dé Thomas kú, wàhálà ti dé. Ọmọ Awólọ́wọ̀ sì ni Bọ̀dé Thomas, èèyàn rẹ̀ ní, ọ̀rẹ́ rẹ̀ ní. Ọ̀dà Awólọ́wọ̀ wá ní tí wọ́n bá dá láre o, tèmi bá ní kó máa já láàfin, èmi náà ni. Tí wọ́n bá dá láre, tí wọ́n bá ní kó máa já láàfin, èmi náà lágbára ń bẹ lọ́wọ́ mi, lófin tí ń bẹ lọ́wọ́ mi, nípò tí mo wà. Bí n bá sì dá lẹ́bi, ẹ fọkànbalẹ̀, á dá padà bẹ̀. Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀. Nígbà tí àbọ̀ wádìí ó jáde, ọ̀rọ̀ pé ó tiẹ̀ jẹ̀bi àbí ọ̀jẹ̀bi kọ́, wọ́n ní kó forí ìtẹ́lẹ̀, àmọ́ ọ̀rọ̀ ló yẹ ọba. Inú wa bí àwọn àfáà ẹni pé ká ṣọ́ra mọ́ bàbá tó bí mi ọlọ́lọ́ ń gbọ́, dákun, àmọ́ lọ́n kọ́ kí ló ṣe. Inú wa bí àwọn àfáà. Awólọ́wọ̀ náà, Awólọ́wọ̀ wa sọjọ́ náà gbà, èmi là padà sí ibú, àwa la fi ń kànyàn, ẹ tó bá wù wá la fi lè kàn. Bẹ́ẹ̀ sì ni ìjọba, bíjọba ṣe rínu, ìjọba là padà sí ibú, ọlọ́mọdé ó fi kàn wá. Ìjọba sì ní ọ̀rọ̀, ọlọ́mọdé ó fọ̀rọ̀ kàn wá. Ìjọba lè wò ṣoṣo tí ó sọ̀yàn dolówó láàárọ̀ yìí, tó sì bá fẹ́ sọ̀yàn dolòṣì, kò gbẹ́jọba níṣẹ́jú kan. Níjọba a máa bẹ́ ní ẹjọ́ lọ́n já bójú rírí ìjọba pàdé, torí agbára tó bá bọ́ sọ́wọ́ èèyàn, o ò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn, o ò lè ṣe fún gbogbo èèyàn. Fàpèjúwe, ní àárọ̀ yìí ní òru, mọ́ ọkọ̀ post ẹ̀, mo kí gómìnà Ṣèyí Mákindé, ọ̀nà ìdó sí Èrúwà àwọn ti bẹ̀rẹ̀ rẹ̀. Kò tó wá sí ẹnìkan wá pè mí pé à kí ni mò ń kí gómìnà fún? Mo ní kí gómìnà ìjọba Ìsíákà Abíọ́lá Ajímọ̀bí agbaṣẹ́ṣe tó gbé fún Wọ́n ń ṣe ọ̀nà lọ́wọ́ náà ló ti ń bà á jẹ́. Ẹnjìnìà Ṣèyí Mákindé dé bá wọn ń bẹ̀ ni pé wọ́n ṣe lọ́nà àjàrà búkà. Mo ní sọ ọmọ, ṣé ọ̀nà nìkan lọ́nà tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tóbi tó, tá a ní 33 local government, ìjọba ìbílẹ̀ 33, tẹ́lẹ̀ tó fi wá ránjẹ̀tẹ̀ rántí wa padà pé ẹsẹ̀ dèdò. A máa bẹ gómìnà wa ni kí wọ́n bọ́ ọ̀nà débi afárá tó la ojú irin oníbejì tó lọ sọ́nà Abẹ́òkúta. Ọ̀nà wọn ọ̀dà débẹ̀, ṣùgbọ́n Ìdó ni wọ́n ní wọ́n ṣe dé. Abẹ gómìnà wa ni, torí nìkan bẹ tí wọ́n ń pè ní Olóró, ibẹ̀ ń burú jù. Ìtẹ́ ń pè níjọba nu, ìjọba alágbára ẹsẹ̀, ìjọba alágbára ẹ mọ̀ sí. Ìwọ la padà sí bí wọ́n ló fi ń kànyàn. Ṣẹ́ ẹ gbọ́ o, àwọn rẹ̀kẹ́ Awólọ́wọ̀ ọ̀nù ìní wọ́n fi wá gbé nígbà wọ́n parí ẹ̀ńkwárí wọn. Sẹ́mi pé ìjọba Western Region ìlàwọ́lọ́wọ̀ jẹ́ premier fún? Nígbà wọ́n wá parí, tí wọ́n parí ẹ̀ńkwárí wọn, tẹ́ni kí bàbá wà ní Iléṣà, agbára federal wá dá sí láwọn tó wà lókè. Àwọn dá sí. Ṣé ẹ sì mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá, Oǹdó wá síbàdàn dé Ògùn wọ apá kan ìpínlẹ̀ Èkó, abẹ́ Awólọ́wọ̀ ló wà. Ibi tí federal wá wà ń bẹ̀ tó ṣe wípé ìjọba àpapọ̀ ló ní, wọ́n wá gbé bàbá wa Aláàfin Adéníran Adéyẹmí, wọ́n lọ gbé síbẹ̀, wọ́n wá gbalé ẹjọ́ tó tún ju ilé ẹjọ́ lọ. Ìtẹ́ ẹ̀dá àwọn ọ̀dà. Nígbà wọn wá lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ pàpà wá dá Aláàfin Adéníran Adéyẹmí láre. Àwọn bàbá tiwa sọ pé àwọn ti ń múra tó ń kálukú tẹ́ ti dá tẹ́ ti ń dá sọ yí pé bàbá ó padà sáàfin o, bàbá ó padà sáàfin, táwọn èèyàn fẹ́ lọ láti ilé wa. Sẹ́mi pé lè yá rẹ̀ nílé tiwa. Ó kù ọjọ́ 8 tí ó lọ, ilà àwọn Awólọ́wọ̀ hàn léèmọ̀ tí wọ́n pa á. Ibi tá a ti ń ní ṣòro bọ̀ nu, ibi tá a ti wá ní ṣòro bọ̀ nu. Ìlọ́wọ́ á di wípé ìlú agbára ìjọba premier, ìlú agbára ìjọba Western Region, ìlú agbára ìjọba stéètì ń bẹ láwọ́ olóṣèlú nípa jíjẹ ọba, nípa yíyọ ọba. Àwa ń pè lọ́ba ń bì nílẹ̀ Haúsá, wọ́n gba ohun tí wọ́n kúrò lọ́wọ́ wọn. Àwọn tí ń lo sẹ́ríkì, wọ́n ń lo sẹ́ríkì, wọ́n ń lo sẹ́ríkì, wọ́n ń lo sẹ́ríkì ṣáájú káwọn Fúlàní ó tó dé. Nígbà wá di pé wọ́n ń lọ emir, àti àwa náà rí iye emir tí wọ́n ti yọ ní Kano, a sì ti rí iye sọ́tàùn tí wọ́n ti yọ. Tábà wá jẹ Aláàfin àbájẹ ọba ìlú nílẹ̀ Yorùbá lónìí, àṣẹ rẹ̀ ń bẹ lọ́wọ́ gómìnà gẹ́gẹ́ bíi ti ń bẹ nínú àkọọ́lẹ̀ ni. Bí gómìnà ọba bu ọwọ́ lù ẹ́ pẹ́, bí gómìnà bá ní lọ́dún 8 tí ń lò, ọdún 4 àkọ́kọ́ náà ni ẹ ní ìjọba ẹ̀jẹ̀ náà ni. Nígbà tí wòye bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kódà ó tiẹ̀ lé ní pé ẹ bá gbé kinní wọn sínú gíláàsì ẹgbàá mọ́ pé mo fẹ́ mọ ní láràárọ̀, àmọ́ mo fẹ́ fìyà jẹ wọ́n, ẹ̀ ní lọ́ba. Ìyìn tí ń bẹ ńlẹ̀ pẹ̀lú ìlànà tá à ń tẹ̀lé lolúwo fi sọ. Lóòótọ́, àwọn afọbajẹ ìlú, àwọn ni wọ́n mú ẹni tí wọ́n fẹ́, orúkọ rẹ̀ wọ́n lọ mú bá gómìnà, ṣùgbọ́n aláṣẹ bámbàm tí ó fọwọ́ sí i ni. Àwọn èèyàn sì máa tú ẹsẹ̀ lọ́ọ̀dọ̀ gómìnà ṣáájú kíwèé wọn tó débẹ̀. Gómìnà wa o, ẹ bá jólóṣèlú, ẹ bá mọ̀ọ́yàn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tá à ń fi ń jẹ lásìkò yìí, olóṣèlú lọ́wọ́ sí, kò sì sí tó burú ń bẹ̀. Bí ṣe ń rí náà nu nígbà tíjọba ń bẹ lọ́wọ́ àwọn èèyàn, ìlọ́fà tó gbé Basọ̀run Gáà náà ló ní ohun jù nípa jíjẹ ọba. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ lọ́wọ́ yìí. Ìdí inú tí Basọ̀run Ọ̀yọ́ sáà ní Basọ̀run Ọ̀yọ́ wọn ò mẹ́ẹ̀tò láàfin jẹ ọba. Ìgbádùn ọ̀la ń bẹ ń bẹ.
Ìlú agbára ń bẹ ń bẹ. Èyí tí wọ́n bá wá mú lọ, táwọn Basọ̀run Ọ̀yọ́ bá wá mú lọ, ìní gómìnà wà bu ọwọ́ lù. Ó tún wá kan lásìkò yìí, kò tún rí bó ṣe rí mọ́ lánàá. Wọ́n tó wá yẹ̀ wò, ṣé kìí ṣe 419, ṣé kìí ṣọ̀daràn, ṣé kò lẹ́jọ́ nílé ẹjọ́, irú èèyàn wo ni, sókọ rẹ̀ ọ̀bàjẹ́, ṣé kìí ṣe ti ń takò wá àbí nígbà mo mọ̀ mọ́ ń ṣẹgbẹ́ òṣèlú, mo sì mọ̀ pé lè ọ̀gbà tèmi kò lérò oore sí mi, sóòrùn ni màá ní kẹ́ gbé sórí àpèrè gómìnà, mo ti gbé sí i. Tẹ́nìkan bá wá ní Ifá ló mú òun gẹ́gẹ́ gbé òun lọ bá ìta sọ fún ni wípé àwọn òjòyè nígbà wọn kó gbogbo ìjọ tí wọ́n dìbò tán, wọ́n fipá béèrè ní pé bò ní sígbà rẹ̀ ọ̀ dáa. Lásìkò à ń lo ẹsẹ̀ ni. Irú tó sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà tí Ìbàdàn ń bẹ ní alágbára sànsàn, tí Ìbàdàn ń bẹ ní ẹ́ńpáyà rẹ̀ tó pa àṣẹ, tí gbogbo àwọn ilẹ̀ Èkìtì wọ apá kan Àkókó, gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń bẹ lábẹ́ Ìbàdàn. Nígbà wọ́n tún gba gbogbo ilẹ̀ Ìbàràpá lọ́wọ́ Kúrúnmí tí ń bẹ lábẹ́ Ìbàdàn, àwọn afọbajẹ wọn wọ́n ò mú ọmọ oyè, ṣùgbọ́n wọ́n ò mú débàdàn. Nígbà wọ́n bá mú débàdàn ìní wọ́n ó tó wá bu ọwọ́ lù ú. Tí wọn ò bá fi lè débàdàn, kí Ìbàdàn bọwọ́ lù kí wọ́n wá, kí Ìbàdàn wá gbọ́ pé àmọ̀ tíjọba wàhálà ńlá ni o, ẹ gbọ́dọ̀ jọba o, torí pé ìlú àmọ́ náà Ìbàdàn ni. Bí gbogbo ìpínlẹ̀ ìlú tí ń bẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ṣe ń jẹ́ ìlú àmọ́ náà fún àwọn gómìnà wa tá a yàn bẹ̀. Tí o ti gbé síná ìpínlẹ̀ ńgbà yẹn, wọ́n lè po ti tán nù jẹ́nu kọ́lọ́ wọn ṣàánú láyé epo 5 plus. Ilé ìlànà àwa tá a bá ṣe pé apá kejì yìí la gbọ́, tá a bá gbọ́ apá kìíní, ibi tá a ti ń bọ̀ ò lè yé wa. Ẹja lọ gbọ́ apá kìíní ká wá sopọ̀ mọ́ ìkejì, kọ́rọ̀ ọba lè níyànjú, torí tá a ti sọ tẹ́lẹ̀ ti kọjá wákàtí kan kó tó já wa kúrò lórí agbègbè, a tó kúrò lórí agbègbè. Ibi ọ̀rọ̀ in tó já mọ́ bí agbára ṣe rí nù ìlọ̀rọ̀ Awólọ́wọ̀ àti Aláàfin Adéníran Adéyẹmí kejì. Ké wá ṣe pé wọ́n pa Aláàfin Adéníran Adéyẹmí kejì nìkan, àrẹ̀mọ rẹ̀ Lámídì Àtàndá kọ́ ni àrẹ̀mọ rẹ̀, wọ́n pa àrẹ̀mọ rẹ̀ náà ni. A ṣe òṣèlú burúkú ńlẹ̀ Yorùbá, òṣèlú ká máa para wa kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bí ọ̀rọ̀ ikú Adégòkè Adélábù bó ṣe gbé báwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Ìbàdàn tí sì ń bẹ láyé lónìí, wọn ò gbà pé kò lọ́wọ́ nú. Àrẹ̀mọ rẹ̀ náà wọ́n pa ni. Kọ́lọ̀ ó tó wá ní ìgbọ́ wá súnkan ọmọ rẹ̀ ìwà ni Lámídì Àtàndá Adéyẹmí lòun wá jẹ Aláàfin ní tó wá gùn lẹ́mìí ju gbogbo Aláàfin tó ti ń jẹ lọ lọ́jọ́ tá a ti ń jẹ Aláàfin látòrí Ọ̀rànmíyàn, kò sẹ́ni tó gùn lẹ́mìí tó pẹ́ lórí àpèrè, tó pé ló gùn lẹ́mìí lórí àpèrè mọ́ sọ tó pẹ́ lórí ẹlòmíì lè jùlọ lọ́jọ́ orí o, ṣùgbọ́n pé ọdún rẹ̀ tó fi jọba o, tó wá lu ọdún tó pẹ́ tó lé láàdọ́ta ọdún, kò sí àràkọọ́lẹ̀ pálàáfin kan lu 50 ọdún rí. Ọ̀rọ̀ òṣèlú ọ̀nwọ̀ ọ̀nwọ̀. Ìlànà tá a sì ń tẹ̀lé láyé lónìí, báyé bá ṣe yí là ń báyé yí. Ẹ rí i pé tá a bá yan gómìnà, tá a bá yan alága ìjọba ìbílẹ̀, à ń dìbò ni. Bá a ṣe ń dìbò ń jọ náà ni, ṣùgbọ́n bò tá a fi ń dì, tá a fi ń yan àwọn èèyàn, àwọn afọbajẹ ni wọ́n ń dì láàrin ara wọn, àwọn Ọ̀yọ́mèsì àtàwọn ìjòyè ìlú kọ̀ọ̀kan lórí bá a bá ṣe gbé kalẹ̀ ní Iléṣà. Lásìkò gbogbo ìgbà náà, wọn ò fífá yan ọba. Ìgbẹ́ká wá sọ pé nísẹ́yìn Ifá láàfin yan ọba nísẹ́yìn, Ifá láàfin yan ọba níkòyí ilé, Ifá la fi yọba lọ́yọ̀ọ́, Ifá la fi yọba lérúwà, Ifá la fi yọba nígbẹ́tì, Ifá la fi yọba lÓgbómọ̀ṣọ́. À ń pa àlọ́ ni o. Àwọn afọbajẹ ìlú ni wọ́n mú ọmọ oyè tí wọ́n sì lọ fún alága ìjọba àbílẹ̀, tálága ìjọba àbílẹ̀ ó sì gbé lọ sí ọ̀dọ̀ ọ̀gá àgbà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Lórí ọ̀rọ̀ tí bàbá wa kábíyèsí Olúwo sọ, bó ṣe rí nù. Nígbà Olúwo sì jẹ Ifá Ọ̀yìn Olúwo kò parọ́, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọ́n máa wo àwa tí ọ̀rọ̀ òye àtàwọn tá a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ sí ẹ̀ṣẹ̀ ṣe tá à ń da gbogbo ẹ̀ pọ̀ lábàá máa ní à ẹlòmíì lè máa ní à nígbà tí bò ti mú un, ṣé wọ́n fi fáyín ọba nìbàdàn? Ṣé ló ní kí bíbàdàn ṣe fẹ̀tọ̀ tó ń gbòòrò tó tí ó sọ pé gbogbo nǹkan mèremère ọ̀làjú ń wọbẹ̀ lójoojúmọ́, ṣé fani wọ́n fi ń yan ọba nìbàdàn? Ẹ̀jẹ̀ ìjọba ti mọ́ra rẹ̀. Bàbá wo Olúbàdàn tàní ètí ìgbésẹ̀ tí bàbá wa Àlí Balógun Olúbàdàn wa tòní ti mọ̀ pé òun lọ bá kàn Júpítà kan ọ̀yẹ́. Níbi bàbá wa ṣe ń wájà gbàrà ní ìlú ti sọ lálẹ́ ìwó gangan gangan. Àṣà ni, kìí ṣe pé wọ́n ń dunnú pé ẹni tó bá kàn kú, àṣà ni. Ṣùgbọ́n ẹnu tó fi yàtọ̀ ní pé àwọn lílù ààfin ọba tó wàjà ni wọ́n lọ sí ọ̀dọ̀, ni wọ́n lọ sáàlì Ìwó lọ lùlù ń bẹ̀. Èsì fáwọn wọn ò pò lílù míì inú jẹ́ pé àwọn onílù wọ́n ti sí wọ́n sì jọba wá bẹ́ẹ̀ ni, torí bí ìgboro ọba ṣe rí onílù ní ọjà mọ̀. Torí náà, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́ o, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà òde Mẹ̀dínà, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́. Bí ọ̀rọ̀ àjọba ṣe rí nù, bọ́rọ̀ bá àjọba mu, wọ́n lè máa parọ́ ń kọ̀rọ̀ o, ẹlòmíì lè máa kò sí ní tó burú o kí ọba ó pe onífá, ẹ wá bá ń fifá béèrè bó nílùú ó ṣe rí bí nǹkan, kò sí tó burú bí èyí o. Àwọn onífá wọn a máa dáfá lọ bá àwọn ọba. Ilé jẹ́ pé bí àwọn onífá bá bọ́ wọ̀lú, bí olóògùn bá wọ̀lú, bí alágbára bá wọ̀lú, ilé ọba wọn lọ. Iná nígbà tí Islam wọ̀lú, ilé ọba wọn lọ. Nígbà tí Christianity wọ̀lú, ilé ọba wọn lọ. Bí ìmọ̀ gbogbo ẹ̀, mọ́mọ́ tọ̀yọ́, mọ́mọ́ ti Ifẹ̀, mọ́mọ́ ti Jẹ̀bú, mọ́mọ́ tAbẹ́òkúta, mo sì mọ́ ti Ìbàdàn láyé Òyesílẹ̀ Olúgbòde, èyìnbó Germany tó mú Christianity wá. Ìlọ́jà gbẹ́ngbà wọn ò fi wọ̀ ilé jagunjagun Lánàṣẹ̀ ni wọ́n fi wọ̀ sí. Lánàṣẹ̀ ń bàbá ńlá rẹ̀ náà tí wọ́n á fi wọ̀ sí, ọmọ rẹ̀ náà wá ní Usmanu Lánàṣẹ̀ tó wá gbajúmọ̀ tó jẹ́ àfáà Ìbàdàn. Jagunjagun ilé tààràtàrà nílé wọn, ilé abọ́gibọ̀pẹ̀. Bí ọ̀rọ̀ ṣe rí nù, bí ìjọba ṣe lágbára sínú. Gbogbo wa la sì nígbà wọn yọ Déjì Àkúrẹ́, gbogbo alárí tó ṣe pé Ọlọ́run méjì èdè ayé ó mú wa ìgbà náà la rí bí ìjọba ṣe lágbára nu. Láyé ìjọ́un tẹ́ ẹ bá ní wọ́n yọ̀bá, tó bá ní wọn ò ní yọ̀, ó ń kálukú ọ̀jọ̀ lu agbára ọba máa jẹrí, àwọn náà sì máa jẹrí ọba, wọn àjọ máa bára wọn fà á. Ọ̀nà bòmíì tún lè yùn. Ìjọ tí n bá fẹ́ sọ àwọn ọba tí wọ́n pa, àwọn ọba tí wọ́n sun máàfin, àwọn ọba tí wọ́n pa nílé Èkìtì, nílé Ẹ̀gbá, ọba Òkìkílù, ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn Ẹ̀gbá pé Òkìkílù ọba Aláké tó jẹ lórílẹ̀ Akékẹ́yìn, ó fọwọ́ rọrí kú ní àbí ẹ pa. Ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́ o, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà o, òde Mẹ̀dínà, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́. Bẹ́ẹ̀ mọ gbogbo ẹ̀ mọ ti Aólẹ̀, ẹ sì mọ ti Lábísí, ẹ mọ tagbólú ajé, wọn a máa pọ̀ bá ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì ni tolówó Akíjọbí tí wọ́n pa tí wọ́n ṣiṣẹ́ inú odò Ọ̀ṣun. Ẹ sì mọ ti baálé Ògbómọ̀ṣọ́ tí wọ́n pa. Ìlú a máa gbìyẹ́ sọ́ba tí wọ́n ó sì bọ́ba jà tí wọ́n pa ọba.
Wọ́n á máa po lórí ìlú, wọ́n á máa po lórí ogun. Ọba náà sì máa jẹrí wọn tí ó hàn wọ́n léèmọ̀. Àwọn tó bá sì hàn léèmọ̀, wọn á sì kú òun bẹ̀ wá láwọn lọ tẹ̀lú míì. Ká fagbára ilẹ̀ alágbára, ilẹ̀ Yorùbá alágbára ní ìjẹun ta. Ká fagbára wá ipò, ipò kípò tó fi dórí ipò ọba. Ìtàn ìran wa ní ìjọba, wọ́n ti fagbára gbà lọ́wọ́ àwọn èèyàn. Ìtàn bọ̀ tí ń ka àwọn ìlú tó lé ní 30 tó ṣe pé adé ìṣẹ̀ǹbáyé ni wọ́n ní táwọn kan fi agbára gbà lọ́wọ́ wọn. Bí ọba wa rí bẹ́ẹ̀, àwọn ìlóró ní ọ̀wọ̀dà. Tá a bá mọ àná ibi tá a ti ń bọ̀, tó ṣe pé òní tá a rí tá a lè ṣèwádìí, tó bá ti ń gbé bọ̀ ní dá padà dá padà, àárín òpìtàn lè mì. Ní tá a sì joyè lé lórí nu pé tí ọba yé wa kájọ yé wa. Ṣùgbọ́n kò wá sọ pé Ifá ò jẹ́ nǹkan. Ẹni tó bá ní Ifá ò jẹ́ nǹkan, á jẹ́ pé ewé tí wọ́n fi kí àgbo fún un kò pé. Ifá jẹ́ nǹkan. Ìmọ̀ ìjìnlẹ̀ tó ga ni, ilé ẹ̀kọ́ ńlá ni, ilé ẹ̀kọ́ ńlá ni. Èyí tó wá kù, ẹni bá ń bá ìtàn Basọ̀run Ògúnmọ́lá bọ̀, àmẹ́yìn èyí ẹ̀dá sí la fi dá dúró lápá méjì torí tàn tí ó wo ogun apá ni. Léyìí tó kù tá a fẹ́ sọ, tá a bá parí ìtàn Basọ̀run Ògúnmọ́lá, tẹ́ bá já rí sọ, iná ni bó o nílẹ̀ Libya ṣe jẹ́, Nubia ṣe jẹ́, Abyssinia ṣe jẹ́, Egypt ṣe jẹ́, ìbáṣepọ̀ wo níbẹ̀ láàrin àwa àtàwa tá à ń jẹ́ Yorùbá, àwọn ọmọ Òtúfẹ̀? Ìjẹ́ Mẹ́kà láti wá? Níbo la ṣe tan mọ́ wọn ní Mẹ́kà? Kí ló dé tí wọ́n fi ń da ìtàn Mẹ́kà mọ́tàn wa? Ṣé lóòótọ́ ni àwọn Adandawa ilé ìtajà ṣàlàyé fún wa ní Sudan, àbí àwọn Yàríbà ẹládándáwà ẹni Yàríbà, èwo ni ká mú? Àwọn wo ni Nubia tí apá kan ilẹ̀ wọn ti bá Sudan lọ, tí apá kan ilẹ̀ wọn ti bá Egypt lọ? Àwọn Abyssinia, àwọn ní Ethiopia lónìí àti Eritrea. Uganda ńkọ́? Somalia ńkọ́ nínú ìtàn? Níbo la ti ń bọ̀? Níbo la dé dúró? Kí wàá la dojúkọ lẹ Yorùbá? Ọjọ́ ọ̀la lẹ Yorùbá àtàdójúkọ lẹ Yorùbá, níbo la fẹ́ gbégbà? Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún wa. Mo sì dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì láti orílẹ̀-èdè Canada, Abíọ́dún Lánìyàn. Wọ́n ti bá wa ra kíní drone gbé gbogbo ibi tá a bá fẹ́ lọ tá a ní lè débẹ̀, táwa náà máa tẹ̀ tí ọmọ fò tá a máa fi ya àwòrán. Wọ́n ti bá wa rà. Ṣé gan ni o. A máa ń sọ kì í sówó nìkan, wọ́n bá jẹ́ irinṣẹ́ ẹ pé wá, irú àwọn irinṣẹ́ wo la nílò, irú àwọn máìkì wo la nílò, gbogbo ilé fóònù là ń lò. Ìtẹ́ bá wa ṣe sórí system ó tó ń dà wá láàmú torí pé ojoojúmọ́ ní ìmọ̀ ìjìnlẹ̀ ló ń peléke. A sọdún ayọ̀ o, a sì léyà láyọ̀ o, kárówó káfí rẹran ọdún, kárówó ràgbò bẹ̀ẹ̀kẹ̀bẹ̀ẹ̀kẹ́. Àwa tá àti ìrẹran ọdún, Ọlọ́run jà lè rówó ká lè ra ẹran tẹ̀ tí gbówó lérí. Àwọn ìmọ̀ ìyá wa tẹ́ ń bẹ láràfà, Ọlọ́run ọba wa sọ wọn sọ̀kalẹ̀. Ìjà sì jẹ́jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Kírísítẹ̀n ilẹ̀ Yorùbá, ẹlẹ́sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá, ọmọ ìyá kan náà làwa o. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o. Tó o bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá, ó lè pè mí sórí 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432. Òun náà darapọ̀ mọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá. Bá sì fẹ́ máa gba àwọn ọ́díò àwọn ìtàn tá a ti ṣe, ẹ ò lè darapọ̀ mọ́ mi, á fún láwọn ọ́díò àwọn ìtàn tá a ti ṣe náà. Torí náà, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́ o, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà o, ó dé Mẹ̀dínà, ìrun Aláàfin ìdẹ̀rí jíjẹ́.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn.